Ǹjẹ́ ẹ̀yin náà wà ní ara àwọn tí ó rò bóyá forex trading, cryptocurrency, stocks trading, commodity tàbí index market pé ó le tàbí ó nira láti lè mọ̀ bí wọ́n ṣe ń ṣe rírà títà nínú ẹ̀? Ǹjẹ́ ẹ̀yin tẹ́ ẹ rò pé bóyá torí pé ẹ lè kàwé tàbí ẹ gbọ́ òyìnbó wípé ẹ̀yin náà ẹ ní lè ṣe forex trading, cryptocurrency, stocks tàbí commodity market? Rárá o. Nínú seminar tí ó máa wáyé ní on the 27th, ìyẹn oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, ilé ìwé Chart Empire Trading Academy a máa fi hàn yín ipasẹ̀ tí ó máa rọrùn fún yín tẹ́yin náà tí ẹ lè kọ́ bí ẹ ṣe lè máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market tí ẹ lè máa mú owó wọlé náà. Ohun tẹ́ nílò láti ṣe ni pé ẹ wá sí seminar yìí. Ọ̀fẹ́ ni seminar yìí. Tí ẹ bá ń bọ̀, ẹ mú ìwé àti bírò dání. Ẹ má ṣe dá nìkan wá. Ẹ wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, ojúlùmọ̀ yín. Ẹ jẹ́ kí àwọn náà wá kọ́ bí wọ́n ṣe lè máa ṣe ìdókòwò nínú ọjà forex, crypto, stocks, commodity àti index market. Ọ̀fẹ́ ni seminar yìí. Aago 12 ọ̀sán ni on the 27th oṣù kẹsàn-án, ìyẹn September ọdún tí a wà yìí ní seminar yìí máa wáyé ní nọ́mbà 64 Mọ́kọ́lá Road, ní opposite State Veterinary Hospital. Níbẹ̀ ní Chart Empire Trading Academy tẹ̀dó sí. Ẹ wá sí seminar yìí, a máa retí yín o. Ààyè tí a ní kò fi bẹ́ẹ̀ pọ̀, ẹ má ṣe pẹ́ dé. Ẹ ṣé.